Mélòó ni yín?
Ẹ̀yin boys, ẹ̀ ti dà mí mọ̀. Kí ni ọ̀rọ̀ rádaràda tẹ́tẹ́ ń bá mi sọ yìí náà? Ẹ́ báwo ni ọ̀daràn ṣe máa pòórá ní ìkáwọ́ yín? Ah.
Ẹ sà, ọ̀gá ló tú wọn sílẹ̀ o.
Gbẹ́ni sọ̀hún, ọ̀gá, ká má parọ́, ká má jalè, oògùn làwọn people yẹn lò fún wa. Ìṣojú wa báyìí ni wọ́n fi pòórá.
Kí ni rádaràda tẹ́ ń sọ yìí? Báwo lọ̀daràn ṣe máa pòórá níwájú yín? Ẹ̀ lè arrest gbogbo wọn.
Yes sir. Pòórá la pé o, a ò kọ́ yẹn mọ́sẹ́ sir.
Orí yín ò pé rárá. You are very stupid for that statement.
Ọ̀gá, bí wọ́n ṣe pòórá níwájú ọ̀gá tó wà níbí tẹ́lẹ̀ náà nìyẹn. Ah, tẹ́ bá wà ń bẹ̀, kò sí nǹkan kan tẹ́ lè ṣe sí i.
Now listen, I give the two of you 24 hours. Otherwise, you will lose your job here. Is that taken?
Yes, sir.
Get out of my office.
Yes, sir. Sir.
Iná jó dórí kòkó. Ah, ó mà ṣe o, èmi Pásítọ̀ Paul, Pásítọ̀ Yẹ́gẹ̀, Pásítọ̀ Jìgìjẹ́gẹ̀, Pásítọ̀ Ẹ̀fì Ẹ̀fì, Òkìnàkínà.